Gba Ramadan tiẹ̀ jàre ọgbádùn. Hẹ́n, torí kìí ṣe pé arúgbó kan wọ́n lọ dára rẹ̀ mà, ọmọ pé ó lè gbà ó lè gbà, má tàn ara rẹ̀ jẹ. Nítorí tó o bá lè gbà tó gbà, ara rẹ̀ ló ṣe o. Tí bàbá ọba wa lówó, ọmọ lè bá a bọ́ aláìní. Wọ́n lẹ́ni tó ṣe é pé látàrí àìmọ̀kan, látàrí ìgbàgbé ló ṣe báyàwó rẹ̀ lò. Sáìmọ̀kan àti ìgbàgbé ṣé pẹ̀lú rẹ̀ náà yóò tún san kàfàrà tó bá yẹ kó dájú dọ́dọ̀ Ọlọ́run pé kò mà dájọ́ rẹ̀, aláìmọ̀kan ni àbí gbàgbé ló ṣe, à ń bẹ̀ lọ kọjá yìí pé kò ní ṣe kàfàrà. Wọ́n ní ìmáàmù tó fẹ́ ṣe ìmáàmù fáwọn èèyàn sọ̀látù tarawih kò sì hàl kúránì sórí, só lè máa kà látara fóònù tí ó mú lọ. Kò sí ní tó burú lópin ìgbà tí ó bá ti ní jẹ́ pé yóò máa du fóònù ńgbọ̀ báyà pé fóònù fẹ́ jábọ́ mú un lọ. Ṣe é máa pé nísìnyí tí yẹn máa mú fóònù lọ, òun sì ń ka kí ó nínú rẹ̀. Ṣébi tó ti fẹ́ sí péjì tó tẹ̀lé fóònù bá fẹ́ jábọ́, ṣé ó du fóònù àbọ̀ ní du fóònù? Sáà pé sọ̀láàtì ó bàjẹ́. Torí pé nísìnyí ntí ìsara sọ̀láàtì yóò wọnú sọ̀láàtì. Ṣé rùkú lọ ń lọ ni àbí sùjúd? Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ntọ́bárọ̀ wá lọ́rùn ní ká máa ké. Faqra'u ma tayassara min al-Qur'an. Ntọ́bárọ̀ wá lọ́rùn kó sì gùn díẹ̀. Káyí pé sabbih isma rabbikal a'la lèèyàn mà títí wá qul a'udhu bi rabbin nas. So wàá máa ké bíi sabbih, ó tún lè fi hal ataka hadithul ghashiya kó fi kún. Sabbih náà ti tó ní rákà kan, hal ataka rákà kejì, rákà tó tẹ̀lé wal fajr, èyí tó tẹ̀lé la uqsimu bihadhal balad, títí tó fi wá sí wa shams, tó fi wá sí wa duha. Ẹ̀hẹ́n, tó bá ti wá débi tí àwọn súrà yẹn ti kúrú, wọ́n máa ka mẹ́ta mẹ́ta síra wọn, mẹ́ta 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 mẹ́ta, àbí òye wa? Ẹ̀hẹ́n, tí ó sáfi jẹ́ pé sọ̀láàtì yẹn ń kọ́ ó gùn níwọ̀n bá. A nídìí karambà ni pé nǹkan tó ọmọ nísìnyí tó máa tún ṣẹlẹ̀ ni pé gbogbo súrà tí lè má mú mi ń kà yín látara tẹlifóònù rẹ̀ nù Ramadan yẹn kọ́ kárí láyè rẹ̀. Tẹ́ ń bá ń gbọ́ ẹ sì fẹ́ bínú lọ gbá lẹ́nu. Ṣé bọ́lá ń ṣe sọ lọ́ ń kà àwọn àkàkùkà? Ó sì máa ń wọ́pọ̀ láwọn mọ́ṣáláṣí tó bá polówó lónìí, tó lówó wa lọ gbélé máàmù kan wá pé tọ̀ wọ́n parí alukurani, torí owó tí wọ́n gbà wọ́n máa kéke kúkè, wọ́n máa kàkàkùkà. Tó gbogbo eléyìí bùkátà ká pàkíyèsí ara wa, nítorí bá rọ̀ wá lọ́rùn ní káka, ká sì máa kà á pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run máa ń sábà sá lọ nínú kí ó tó ń ké nínú tarawih, torí pé lè máàmù tó bá ha kò ní fẹ́ kó ń ṣàṣìṣe, yóò máa ké gẹ́rẹ́rẹ́ ni. Àwọn èèyàn náà ò ní lè fọpọlọ tẹ̀lé, torí nǹkan tí ń ka yẹn yóò ti máa rọpò jù. Ẹ̀hẹ́n, ẹni tí ó sì ha òun náà máa dúkà Al-Kùránì ọmọ bọ́ọ̀lẹ̀ mú un lọ́wọ́, èyí tó gbé fóònù lọ́wọ́ yóò máa sa kí fóònù ọmọ bọ́ọ̀lẹ̀, kéwú tó kárí láyé ọmọ wa kà. Ọ̀tọ̀ ni tọ́lọ́ wọn bá sọ, ọ̀tọ̀ ni tó ọmọ wọn. Wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadawati wal 'ashi. Wọ́n ní gadawati torí ó gbé ṣebí wáwò ṣebí alif tunu ṣebí tam gadawati bil ghadati lọ́lọ́run wá sì sọ. Ṣe irú rẹ̀ máa pọ̀ bàjẹ́, àfikọ́ lọ́wọ́ sàmù. Naam. Wọ́n ní àti dáhùn tó ní àgbàlagbà sáwọn lè bọ̀ àti dáhùn rẹ̀. Wọ́n lẹ́yìn oníṣẹ́ ọwọ́ àríṣẹ́ ń lè tẹ́tẹ́, àwọn tẹ́tẹ́ bọ́ọ̀lù. Ó ń béèrè náà máa kó ń tan oúnjẹ ni. Tani òkú lọ sí sí òfò? Ẹ mọ̀ pé sẹ́ni tọ́lọ́mùbá ti ṣe léèwọ̀, owó rẹ̀ náà ń kọ́ èèwọ̀ ni. Torí délé arọ àwọn ẹni tí ń ṣiṣẹ́ tẹ́tẹ́ kún ọ̀pá sẹ́ǹtì lónìí kó tó dọ̀là. Ọlọ́run ọbọ̀ fi ṣe alálùbáríkà jọ àrọ rẹ̀ fún wọn. Àwọn èèyàn máa ń lo advantage pé kò ṣiṣẹ́ kò ṣiṣẹ́ kò ṣiṣẹ́, wọ́n máa dáadáa kú dàálẹ̀, wọ́n fi wá máa kó àwọn èèyàn dà sí, wọ́n máa kó àwọn èèyàn dà sí. Ẹ rí i pé tó bá gbé dénú fámìlì rẹ̀ ọjọ́ lọ ṣe kan ọ̀rẹ́ ṣe kínní kan ògùn sóògùn níbi olóòótọ́ tún rí kan ẹ̀wọ́ tó níṣẹ́ tó ń sẹ́sà àbí òye wa. Ókè tí wọ́n bá wá jẹ́ pé iléeṣẹ́ kan máa jalè ni wọ́n dálẹ̀ ńkọ́.
Tó torí ẹ̀, iṣẹ́ tó dáa ni ká máa wá, ká sì máa bẹ́ lọ́n Ọlọ́run. Iṣẹ́ tó lálùbáríkà tó dáa ni kò jẹ́ ń rí, iṣẹ́ tó dáa tó lálùbáríkà ni kò jẹ́ ń rí. Iṣẹ́ ọ̀tán lọ́dọ̀ Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé ká ṣiṣẹ́ dáa, ṣùgbọ́n lówó la fẹ́ jẹ́, àfẹ́ jẹ́ oníṣẹ́. Ẹ jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní obìnrin kan tó ṣe pé ẹ̀jẹ̀ nífàsì rẹ̀ ìjọ méjì méjì, yóò dá ńjọ́ méjì yóò tún wá, yóò dá ńjọ́ méjì yóò tún wá, yóò dá tí gbogbo abẹ́rẹ́ ọgbẹ́ tí ò tẹ̀ níjọ pé ẹ̀jẹ̀ jáde ń bì. Tó bá ti rí bẹ́ẹ̀, tí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọjọ́ tó bá ti dá yọ wẹ̀, yọ wẹ̀wẹ̀ nífàs, yóò sì máa ṣe sọ̀láàt, yóò máa ṣe sọ̀láàt. Tó bá jẹ́ ní Ramadan, tó bá lágbára láti gbà, yó gbà. So eléyìí wọ́n máa ń pè ní inú sharia Islam at-talfiq. At-talfiq òun náà lóbìnrin tí nǹkan oṣù ń wá fún abẹ́jẹ́ ìbímọ tí wọ́n máa ṣe ségesège, kò wá lójoojúmọ́, ó lè wá lónìí kó fijọ́ méjì má wá. Sọ́wọ́n àjòkò òní sílọ̀ ni ó sílọ̀, torí ò ní excuse kankan tó lè mú ọmọ sílọ̀ níjọ́ méjì. Ọ̀wẹ̀ àwọn akájọ́ kìíní tó wà sẹ́mi péjọ́ méjì kọ̀ wá, lẹ́yìn ìjọ́ méjì ńlọ́ba tún wá àfò ní àtúnfi kún nọ́mbà 1 tá a ti kà ó di 2. Ìjọ́ méjì kò tún wá, ó tún wẹ̀. Níjọ́ tó bá tún wá, ọkà ó di 3. Lọ́nà tọ́jọ́ yẹn ó fi pé iye ọjọ́ tó máa fi ṣe nǹkan oṣù tẹ́lẹ̀. Ẹjẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní ẹni tó ṣàárẹ̀ táàrí òjò lè gba Ramadan, Ramadan mi tún ti dé báyìí, kí ni ó ṣe? Tó bá yẹ pé àárẹ̀ náà ní í ṣe látẹ̀sìn títí di ọdún yìí, yóò tún máa fara gbá lọ bẹ́ẹ̀ náà ní láì gbà, àmọ́ gbèsè gbogbo ẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀. Tó bá wá kú látàrí pé àárẹ̀ náà lọ pa, Ọlọ́run ṣàforíjìn gbogbo èyí tí ó gbà yẹn fún. Àmọ́ tó bá ti fìgbà kan gbádùn rí tó ti yẹ kó san tí ò san, gbèsè rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, àwọn tí ó jogun rẹ̀ ó bá san. Wọ́n ní àti nǹkan oṣù àtẹ̀jẹ̀ bímọ, báwo lobìnrin ó ṣe mọ̀ kó ti dá ìgbà tí ò sí èkíní kejì wọn sí ọ̀dára rẹ̀ mọ́? Ìbọn dára rẹ̀ mọ́, ṣèbó náà dára rẹ̀ mọ́? Ìgbà tó di pé wọ́n ń wá, tí wọ́n bá wá mọ́ náà, ṣebí wọ́n mọ̀ púpọ̀ wá mọ́. Ṣẹ̀ríà sì sọ yìí pé inú kó rí alqassatul bayda àbí aljufuf, inú kó rómi funfun tí máa dàbí omi ẹfun, tó bá ti jáde lábẹ́ rẹ̀, àjẹpẹ̀jẹ̀ ti dá. So wọ́n lélẹ́yìí lágbára jù láti mọ̀ pé nǹkan oṣù ti tán, ẹ̀jẹ̀ ìbímọ ti dá. Tí ó bá wá rí lẹ́yìn, tó bá rí pábẹ́ òun ti gbẹ lọ́nà tó yẹ kó kèkí sàbọnú abẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ ò yí, kò sì rí kẹ́jẹ̀ kan jáde má, àjẹ́ pé àmì kejì nù. So inú kó rómi funfun tó dàbí omi ẹfun àbí kó rí pábẹ́ òun ti gbẹ. Pẹ̀lú eléyìí wọ́n máa fi dá a mọ̀ pé nǹkan oṣù ti tán. Wọ́n lẹ́nìkan ti wà tó yẹ pé kò dá nǹkan kan máa ń pa Islam tẹ́lẹ̀, mùsùlùmí náà ní sáńpẹ́rà rẹ̀, kò gba Ramadan kan rí, ní ìsìn wọn fẹ́ máa gbà báwo? Bákan méjì, inú kó jẹ́ pé tẹ́lẹ̀ náà ń ṣe sọ̀láàt, Ramadan ní ìgbà ayé pé mùsùlùmí ni tó pa Ramadan tì, gbogbo gbèsè Ramadan ọdún yìí lọ́sàn, Ọlọ́run ràn ọ́ lọ. Àbí kó jẹ́ pé tẹ́lẹ̀ náà fala saddaqa wala salla ni walakin kadhaba wa tawalla, kìí ṣe mùsùlùmí. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, àjẹpọ̀ ṣẹ̀ṣẹ̀ gba Islam, ó ṣẹ̀ṣẹ̀ gba Islam ni. Wal islamu yajibu ma qabla, Islam máa ń pa gbogbo ètò bá ti síwájú rẹ̀ nú ẹ̀sìn. Àjẹpọ̀ ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí ni. Ramadan eléyìí là kọ́kọ́ tó bọ̀ láyé, torí rẹ̀ gbà. Àmọ́ tó bá gbà pé mùsùlùmí ni ọ́ tẹ́lẹ̀, tó o sì gba Ramadan, iye ọdún tó ti bàlágà dòní o, gbogbo ẹ̀ ló san padà. Wọ́n ní ìmáàmù kí ni wọ́n máa kánú sọ̀látù tarawih àti ṣàlàyé. Wọ́n ní Allahu Akbar èyí tí máa lékún tí wọ́n máa ṣe ní sọ̀látù al-Eidain. Wọ́n ní kí ló bì? Kò sí nǹkan kan tó bí ju pé Ànábì ṣe bẹ́ẹ̀ lọ sallallahu alayhi wa sallam. Àwọn àdìsí tó fẹsẹ̀ rìn lẹ́tọ́ka sí pé Ànábì ṣe bẹ́ẹ̀. So ìdí nu táwọn máa fi ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan mi. Ṣùgbọ́n o, Tí lè máa bá ti lè gbàgbé rẹ̀, sẹ́wọ̀n pé a ṣe sọ̀láàtì kan bẹ́ẹ̀ lánàá. Ẹ̀hẹ́n. So ìmáàmù wa dé sọ̀láàtì al-Eid, ọkàn sí Allahu akbar, AlhamduliLlahi rabbil alamin. Sẹ́yìn wọn ṣe subhanallah subhanallah, àà kò ní dáhùn, àwọn bá sọ̀láàtì. Torí pé kí ni a pè é? Takbiratun zawaid, àwọn Allahu akbar tó já lẹ́kùn ni. So pípa wọn tì kò bá sọ̀láàtì jẹ́, gbígbàgbé fi sílẹ̀ kò bùkátà ká ṣe sùjúdù sáwù. Torí délé tí lè máa bá ti gbàgbé rẹ̀, tó bá gbàgbé rẹ̀ rákà alákọ̀ọ́kọ́, tó rántí rákà ẹlẹ́kejì, yóò ṣe níbi tó ti rántí. Kò sì sí sùjúdù sáwù kankan tá a ṣe fún bi tí ó ti gbàgbé. Wọ́n ní ìrìn àjò wo ló lè bí pé ká má gba Ramadan tá a bá fẹ́ gbà? Ìrìn àjò tá a máa ti ṣe qasru salah, ìrìn àjò tá a ti máa ń sọ sọ̀láàtì rákà mẹ́rin tá a lè ṣe méjì. A ti sọ pé àwọn àdìsí tó tọ́ka sí pé 80 kìíní kan kìlómítà àbí 48 miles, àdìsí wọn yẹn ò fẹsẹ̀ rìn lẹ̀ dọ́dọ̀ anabi sallallahu alaihi wa sallam. Wọ́n fẹsẹ̀ rìn lẹ̀ dọ́dọ̀ àwọn sàhábà bíi Ibn Abbas nkankan. Ṣùgbọ́n ìtọ́dọ́gba ni pé ẹni tí wọ́n bá ti máa pè ní ìrìn àjò nínú àṣà yín, tí èsì àṣà tó jẹ́ pé doríkodò, iná ìrìn àjò tó ti lè ṣe qasr, ọ̀nà ìrìn àjò tó ti lè ṣe fitr. Ẹ máa wò níṣìṣẹ́ bá gbéra ń bìtá là ń lọ Èkó, ìrìn àjò ní àbí èsì ìrìn àjò? Ìrìn àjò. À ń lọ Kánò, ìrìn àjò ní àbí èsì ìrìn àjò? Ìrìn àjò ní. A fẹ́ lọ Abakaliki, ìrìn àjò ní sá. Ẹnìkan á fẹ́ lọ sódò ọba, ìrìn àjò ní. Ìrìn àjò báwo níbẹ̀ yẹn tọ́jú pé tó ọba mọ̀kó sọ yọ kọjá odò ọba. So eléyìí ẹsẹ̀ ìrìn àjò àbẹ́ ẹ̀kọ́ ni. Aha. So torí ẹ ibi tí wọ́n ń pè ní ìrìn àjò òun náà níbi tó ṣe pé nínú àṣà wa táwọn èèyàn bá wò wọ́n sọ pé lágbájá ńkọ́ ó travel. Irú àwọn agbárí kan wà lẹ́kọ̀ọ́ táwọn máa ń wò pé ìrìn àjò níbi kan, ibì kan ẹsẹ̀ ìrìn àjò. Lápèjúwe, wọ́n sọ pé nísìn láti CMS wọ́n lọ sí Kòròdú, ṣé ìrìn àjò ní àbí ẹsẹ̀ ìrìn àjò? Náà ẹ̀ dáhùn. Wọ́n ní kì í ṣe ìrìn àjò, wọ́n ní kì í ṣe ìrìn àjò. Ọmọ tó lẹ̀ sí lọrin ó tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ṣé ìrìn àjò ní àbí ṣe ìrìn àjò? Náà kì í ṣe ìrìn àjò, kì í ṣe ìrìn àjò, muttafaqun alayhi. Sẹ́mọ̀tọ́fà torí pé àwọn gangan fúnra wọn sọ pé Èkó èsè ló pípọ̀ mà, Èkó ti di ìlú kan, ó ti di kíni, mega city. Mo rò pé yé wa, inú ìlú ẹyọ kan, ìlú ẹyọ kan tó bá pé gbogbo Nàìjíríà yìí ìlú kan ni, kò ní sí kọ́sùrù. Mo rò pé yé wa, you are in the same city, kọ́sùrù kí ni wọ́n fẹ́ máa sí? Kò sí kọ́sùrù kankan. Láti CMS ọ̀n lọ Badagry, sí kọ́sùrù wa? Kọ́sùrù kọ́. Inú ìlú kan náà la àbí èsè inú ìlú kan náà. Adúpẹ́ fọlọ́, oore tọ́lọ̀ ń ṣe fún wọn lẹ́kọ̀ọ́ nù. So torí pé inú ìlú kan náà lọ wà, ẹ wọ́n lè ṣe 3 hours nínú mọ́tò, inú ìlú lọ wà jọ hold up lọ́fà. Nísìn tí àwa náà nísìn láti wọ́n ti pè kí là ń pè bíbá nísìn ọjà gbó sí Àwòyàyà, hold up ṣẹlẹ̀, sáà lè lo 10 hours àbá lè lo, a lè lo tírélà di gbogbo ọ̀nà káwa wá ká pàṣẹ kọ́sùrù kọ́sùrù báwo. So bẹ́ẹ̀ náà ti yùn, a sì dúpẹ́ fọlọ́ torí ẹ̀yin náà fi ń ṣe fáàrí pé the largest àbí biggest mega city in Africa sá, nígbà tó ti jẹ́ pé mega city ni sá, so kò sí kọ́sùrù, inú ìlú kan náà lẹ̀ wà. A jẹ́ pé inú Èkó sínú Èkó, Èkó lọ wà, kò sí kọ́sùrù títí tó fi mọ́nà Ìbàdàn pa. Mo rò pé yé wa. Aha, ọjà bó ṣe jẹ́ mbẹ́, adúpẹ́ fọlọ́. Bí Ọ̀yọ́ State wa yìí náà ní ká gbé gbogbo ẹja pọ̀, àwa kọ́lé títí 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 láti Ògbómọ̀ṣọ́ land àfidé Gbẹ̀tì land, láti Gbẹ̀tì land, Kìsì land, Ṣakí land, Agbe odi Èrúwà, agbe Ìbàràpá, agbe gbogbo Ìbàdàn, gbogbo ẹ̀ di kankan náà, Ọ̀yọ́, gbogbo ẹ̀ mọ́ra wọn. Àwa náà ó ti di mega city, kò sí kọ́sù tí wàá bá wa. So torí ẹ̀ nítorí ṣe wọn lẹ́kọ̀ọ́ nìyẹn. Tọ́ ọjà bó ṣe jẹ́, wọ́n ní àwọn ń dámọ̀ràn nípa àkókò tó yẹ kí Hudan wa Bushra jẹ́. A ti sọ pé aago mélòó ni kí wọ́n bá wa fi sí? Ẹnìkan sọ pé aago 7, aago 7:30 sí 8, àbí 7 sí 7:30, 7:30 sí 8 táwọn yẹn bá sínú tán. Inṣàlá ẹ jẹ́ àfi sórí pé ìgbà tán bá fi sí wọ́n máa kéde fún wa. Inṣàlá yóò sì jásìkò tí ò ní sí ìdíwọ́ fún kálukú. So inú kó jásìkò sahur gẹ́gẹ́ bí màrà táwọn kan mú wa 4:30 to 5. Ó dájú pé lẹ́yìn ò di anybody lọ́wọ́, àyàfíjọ́ téèyàn ò bá jí. So yàtọ̀ sí lẹ́yìn ẹlòmínà dá mọ̀ràn àárọ̀, àtàárọ̀ yẹn lè má mú lóòótọ́, àwọn èèyàn wà níbi iṣẹ́ ẹ̀hẹ́n, but nínú kó wà lásìkò rẹ̀ tó wà tẹ́lẹ̀, àbí ká sì gbé sísáàrì bákan méjì. Àsìkò rẹ̀ tó wà tẹ́lẹ̀ ó mú káwọn èèyàn máa rush. Tá a bá sọ pé aago 9 ọkọjá kọ́tà lápèjúwe sí 10 kù kọ́tà lápèjúwe, táwọn èèyàn bá lọ sùn. Àmọ́ ti sàárì yẹn ó rọrùn díẹ̀, so tá a bá lè gbé sísáàrì yẹn yóò dáa púpọ̀. Àbí kí n la rí sí ká pé bíi 4:30 to 5, ọjọ́ bó ṣe jẹ́ amú. So Abu Amina, so ọjọ́ bó ṣe jẹ́ mbẹ́. Wọ́n ní ṣé gbígba Ramadan obìnrin ó ní í ṣe pẹ̀lú ìmúra rẹ̀? Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn obìnrin nìsín gbogbo aṣọ tá máa wọ̀, aṣọ kò ní sàlùbáríkà làwọn ẹlòmíì máa wọ̀. Gbogbo ntọ́lọ̀ ní kí wọ́n gbé pamọ́ wọn fi ń tàwé ròyìn. Onóòsì tún ló ń ṣe Ramadan. Ah, Ramadan ọ̀tọ̀, ọ̀ràn tí ń dọ̀ ọ̀tọ̀. Eléyìí à ń pè ní infikakul jiha, infikaku aljiha. Ọlọ́run san lẹ́san Ramadan rẹ̀ tó bá gbà dáadáa. Ara tí ń sí ilẹ̀ ńkọ́ yọ bọ́lọ̀ ń pàdé. Ọ̀ yá àdẹ́kùn rẹ̀, ọ̀ yá àdẹ́kùn rẹ̀, ọjọ́ bó ṣe jẹ́. Ọlọ́run ọba lábẹ́ pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó dára jù àtàwọn àròyìn rẹ̀ tó ga jù, kó ṣe dáadáa táyé àti tàlùkìyàmà fún gbogbo wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.